I just omitted it.
Ẹ̀gbọ́nbìnrin.
The same thing. Now, the way you did ìyá mi ni ẹ̀gbọ́nbìnrin. Ó yá, ṣe bẹ́ẹ̀ yẹn fún Aunty Bisi is the younger sister.
Bísí
Aunty Bisi.
Ni àbúrò obìnrin.
Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn? Uncle Fola is the younger brother to Aunty Yinka and Aunty Bisi.
Uncle Fola ni àbúrò ọkùnrin sí Aunty Bisi àti Aunty Yinka.
Ó ti tán. Díẹ̀ àwọn. Make an example with that.
Omi wọn.
Kò ṣe. Kí ni omi wọn?
The water.
Ìlà tó wà lórí ẹ̀yẹn, ta ló ní?
Tèmi.
Cap in Yorùbá. Fìlà mi. But if you say mi, tó bá sọ pé mi nìkan, ṣó máa fún ẹ ní ìtumọ̀? Will it give you meaning?
Rárá.
Èmi, tó bá sọ pé tèmi, does it make sense?
Bẹ́ẹ̀ni.
Mine, tèmi. What did you learn for today?
And brother is just obìnrin and ọkùnrin.
Ọkùnrin.
Child is ọmọ.
Ọmọ.
Possessive pronoun.